Are you? How's everybody? How are you? How's everyone? The problem right now is that I'm not able to see chats. The network here is bad in the country that I am in. The network is bad. I don't know what to do. Either to use the hotel network or I'm using my own network right now. The network is bad. It's not, see, look at another phone. I can't even on. As I don't like doing chats when there's no, the network is not fantastic. You understand that feeling? Just makes you feel somehow. Mama be on no. Even if it's 10 minutes, let me talk to you people. Okay? But yeah, just 10 minutes. Ẹ jẹ́ ká, Yorùbá mi, ẹ jẹ́ ká jíròrò. Let's do tete-a-tete. Let me just laugh. Let me just you people small. The network is bad. It's not even picking. I hope you people are seeing me. Network is bad. My husband is downstairs watching football. You know, he's in the bar. Tomorrow is his birthday. So I'm away. We are away from home. You know, the journey to this place is it's because I don't take alcohol. Ó yẹ kí n lọ sí night club ni. But me, I don't take alcohol, so kò sí nǹkan kan tí mo fẹ́ lọ wá ní night club. Mo máa ń believe pé àwọn tó máa ń lọ sí night club ó máa ń mọtí. Tó o bá mọtí, wàá máa mu gbó. Tó o bá mu gbó, wàá máa mu sìgá. Tó o bá mu sìgá, kí ló wá lọ wá ní night club? Gbogbo ijó tó yẹ ká jó ní night club, mo lè jó anywhere mo ṣe wà. Mo kàn lè tan music anywhere kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí jó bí mo ṣe wà. I hope you people are seeing me o. Because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, I overate. What I ate this night, if I tell you people, I ate breakfast, lunch, and dinner. Ah, ìyẹn ti pọ̀ jù. I ate breakfast, lunch, and dinner, and I can't breathe. You know when me I overdo something, ó máa affect me, and I will now start complaining, burdening you people with my own. I'm coming, oh, ẹ má bínú. What's up now? I miss you people. I miss you people. I like, I miss you people. Don't worry about this. It's the hotel. It's the hotel we lodge in. Anybody you see inside this hotel, everybody has this. Everybody has this. The hotel we are in is in the middle of the sea. Anybody you see in this hotel, they must have this, because anywhere you enter, like the buffet, musical room, jazz room, anything you enter here, if they don't see this on you, they are not going to allow you inside. Like the pub, the football room, anything. So, and I don't like it. This kind of thing is hospital lèmi ti máa rí. Me understand you, irú ìlú yìí o. I've never been to this country before. So, and I don't think that's what they do in other hotels. Okay, but maybe that's in, maybe sha. Maybe, I don't know. Am I sounding confused? I'm not confused though. I'm not confused. I'm just tired because I overate. Mo jẹun. We went on the seaside today. On the sea, we rode on the sea, boat cruise. They can't do. And the weather here is like, it's sunny and also it is windy. Ọlọ́run wà o.
Just enter different countries. I've had experiences in many countries in this my life that I keep wondering, my God, my God, there's God, oh, my people, there's God. You come to some places, you just be looking like this place now, there's rock some places. Let me show you. Let me show you. The outside, you would think you are in Dubai. If you have been to Dubai before, not Dubai, let me talk of, if you have been to Portugal before, if you have been to Portugal before, yeah, you can look like Nigeria too. But let me, ẹ̀rù bà mí o. Can look like Nigeria. No, let me turn it. You think it's Dubai? Or if you have been to Portugal before, if you have been to Portugal before, you think it's Portugal or Turkey. Turkey too, some, yeah, building wise, Dubai especially. Some part, no, Spain, no. Well, Spain is more like Belgium. It's more like Belgium. And see, have you seen it? This is hotel though. But if I go to one place now, you'll be able to see we are in the middle of the sea. In the middle of the sea la wà báyìí bá ṣe wà yìí o. Nǹkan tí kò tó jọ mí lójú nìyẹn, ó wá kó wa sí àárín sea. Hey, this is hotel o. This is hotel o. Lẹ́yìn tí bẹ́ẹ̀. Okay, so Marrakesh, no. Marrakesh, no. Marrakesh is, yeah, no, building wise, no. Marrakesh is more like, I would liken Marrakesh to Turkey more. No, Marrakesh, no. This place is more like not Turkey, like Portugal. If you have been to Portugal before, you understand me better. It's like Portugal. Yeah. I think Portugal will be. Portugal, their beauty, and Dubai. And Dubai. If you have been to Dubai before, yes, you liken it more to like that. But the difference is, this place is cold though. It's cold, it's sunny. It's in between. It's cold, you wear coat now, and you will be hot now. You will be like now the AC is on. Next minute, you just see it is cold. It's cold as in cold, like abroad, like very cold. Like, well, God is great, oh. God plenty well, well, oh. Ó pọ̀ fọlọ́run, a big well, well. God big, God. God, these are the things that, you know, if you've traveled far and wide, you will know there's God. Because I don't know how anything can hold this all in place and it's perfectly done. You know, like how day, night, time, everything can just be so happening like that. Different countries, different human beings, different looks, you know. And now we can, you know, you will be able to say, okay, if you are from this country, continent, you look like this kind of people. You are from another continent, you look like this kind of people. You are from another continent, you look like this kind of people. It's so great. God, it's just, I think that's God. If not, is my network good? I can't see any comment. Let me just quickly say what I want to say. I'm not, I said that until I get back. I don't know. I'm not enjoying network. So tomorrow is my husband's birthday. So that's why we are here, you know, just to spend time away from the children, spend time away from the kids, and spend time away from the world. If not for me and my phone, my husband, he don't tire. He said, go watch ball now. We have been watching, he will be watching ball. Yesterday, I didn't hear what my husband was abusing, what do they call Arsenal?
Abusing them, oh, abusing them, oh, abusing them like this. My husband was just abusing Arsenal. It was just, so my head is pounding here. I can't really stand. So today now, I said, please, don't watch this ball upstairs. Go and watch it with men so that when you people are doing you people's, I can't. I was frustrated yesterday, but that is yesterday. Today now, we have moved to past that. So we decided that my husband, by the grace of God, will be 62. I thank God for his life, you know. So, and he is also grateful to God in everything. Síbẹ̀síbẹ̀, Olúwa dára sí wa, ayé ọpẹ́ yọ. You understand? Most importantly, that's what matters. God leaves room for you to, and even if it doesn't, even if you can't see it, you personally can't see it, I bet people around you can see that you should be grateful to God. I just owe it all to God. And I bet my whole family, we owe it all to God. So we thought of spending time away, you know, just we by ourselves, and that's it. And so whilst I was here, or we are here, I saw Portable. Eh? I can see somebody commenting, get well soon. What happened to me? Francisca, waiting do me. How? I'm not sick, oh. Why are you saying I should get well soon? I've already explained this tag, oh. Nothing is wrong with me. Oh. Why are you saying I should get well soon? Nothing happened to me now, Francisca. What happened that you are saying I should get well soon? Nǹkan kan ò ṣe mí o. And I know you mean well because of this tag. I've said it, I've explained it. This tag is hotel. Hotel, it's hotel, it's the hotel I mean. It's the hotel I mean. That's the name of the hotel. And this is for everything you want to go in. If you enter to eat, because we did all inclusive, you understand? Today now, we've done one of the cruise where we went on the ship. In fact, there's a place that they acted Gladiator, you know, Mel Gibson, where he acted Gladiator. They showed it us. You know, this country, they experienced World War II. World War II, this country. They experienced World War II now. All the places that they showed us on the sea, and it was the British that colonized them, this country. All the places that they showed us on the sea itself, they were showing us where people were quarantined, you understand, when World War II was happening, where people were imprisoned, where people tried to escape, where that blah blah. If you see the houses, this is an island though. If you see the homes here, I was just saying 15th century, 16th century. I try to gather because I don't want my phone to go and fall down inside the water. Number one, the water at one point we are having turbulence like this. We are having turbulence. And my husband was even surprised because Motileri Motileka, I had boasted before we came here that I'm not going on that sea because we did this sea cruise in Portugal. And I was telling myself, how could I, me, so that Osai Blessing family, they will come and catch me on their water. They will say, hey, you that are always abusing Osai, shrimp, my maid, all of you, you now say, hey, you can. I said it. I said, we went on a boat cruise. That one was even terrible. Though, yes, they put life jacket on us. But I was telling my husband, I said, what convinced me to have gone on a boat cruise that on in Portugal? I will never do it again. That is Ayoporo. I will never try it again. I will never. So I had boasted to my husband that I'm not doing it. Even my kids were like, Mom, are you people going to plan your tour, city tour and everything? I said, no, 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 no. When we get there, the agency that we bought the whole thing from, you know, the whole package, we would choose, you know, and they were suggesting something. I said, no, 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 nobody should suggest anything for me. Let's get there. The one daddy wants to do, I will escort him there and stay by the bank. Or if it's water he wants to go, I will stay by the bank of the sea. He will go. I would stay. And when it's done, he will come back and meet me and stuff like that.
But amazingly, when I was looking through the package, and I said, okay, I'll go for the sea cruise. Eh? He said you want to do boat cruise. He didn't talk, oh, one lie. He didn't even say it there and then. He just cooperated. You understand? Ashe, my husband was thinking within him when we now got on the water, as if I was spiritual, God forbid, attack. As if it was spiritual, I don't know. It was when I got on the water and the water started moving, and I said, ah, hey, what am I doing here again? I was now talking to myself. My husband, I said, hey, he was surprised too. That when we were now planning the city tour and everything, my first choice was that I would go on the cruise. Ah, he said he didn't want to talk before. I now say, hey, okay, I changed my mind. Because he was like, ah, he was interested. He didn't talk. But when we now said, ah, hey, Shebi I had boasted once we were home that I'm never going to do it again. Ah, and sincerely, I didn't know when I didn't really think of it before I went on. I just was thinking, okay, let me go, you know. And these people that sell all these things to you, they were so nice, and they just bought into my heart, and I agreed that I wanted to do that one alongside the other, you know, this bus store in the city. They will show you many, many monuments and strategic places, you know, heroic and historic places, you know. So we did that one. I caught some small, small clips, even though me, I was scared though. When we now got to one place, the thing was now doing like this. He was now doing like this. So, ah, money mo. They are one way they can't put Titanic. My husband can't, they say, ah, Titanic. Money, no, I reject it. And I meant it, oh, ah. Mo ní, no. Come on, so ah, be Titanic fashion. I didn't want to hear that. When we got to a particular spot, I was thinking in my head, Bisodun, I see a comment. I felt safe. That's why. No, Bisodun. Sometimes you act without thinking. I think that was what happened to me. I actually was just excited, you know, excited for my husband. So when we're looking through that thing, I was just excited. Sometimes reality dawns on you. You should just come, it will overwhelm you and be like, ah, ṣé mi ni mo sọ ilé àbí ṣé mi mo gba nǹkan báyìí bí, ah, kí ni mo rò, kí ni mo jẹ yó, ṣé mo mọtí ni, ṣé mo fagbó ni, kí ni ó lè sún mi sí kí n wá máa lọ máa bá wọn that I will not be agreeing to this sea cruise again. In fact, when I was gisting with my mom that I said this time around though, that the children have even tried that I will do both cruise, that my mother too was not saying, má bá wọn ṣe jàre o, má bá wọn ṣe, fi wọ́n sílẹ̀ káwọn tó mọ nǹkan pé ayọ̀pọ̀rọ̀ ni kí ọ̀nà máa. My mother too was concurring. If she hears that, na me even, that was part of, in fact, the first kíní tí mo lọ ṣe was both school, she will be shocked. She'll be like, ah, ó ṣe wá lẹ́nu méjì báyìí, how you can't get two mouth like this? She'll be shocked. The moment I shared that video, my daughter, my first girl, my second girl, the two of them sent me message. They were like, "Mommy, is that you?" At different times, so they were shocked. I'm sure they must have got like, ah, maybe daddy convinced her. I've not gisted with them to tell them. God knows nobody convinced her. I just went on the sea. I caught some nice thing, but I was scared because I was looking at the people doing all those things. I said, if their phone fall now, hey, hey, now so our iPhone phones, abi Samsung, whoever is using Samsung, Oluweri will now say, hey, ẹ káàbọ̀, phone wey I no kuku ask for, they don't fall here now. They go come, they use iPhone 15, iPhone 13, all my iPhones, they go come, they use am. Hey, I say, Osai blessing family. It's a beautiful country. I must say, the fact that where we come from is very cold at the moment, and it's sunny here, although it's cold too, it's windy, it's in between, it's hot, it's cold, it's hot. I don't understand, because the weather is as nice as 16, 15, 18, which is kind of compared to where I'm coming from, which is a minus something, you know. So it's two different weather, completely different.
But even at that, it's still cold because the people in the country, you still see them wearing fur. And I'm like, ah, where we are coming from, my war fur, leather jacket or just normal jacket, I'm a war fur, or padded jacket, I'm a war fur. But I want war fur because of the fact that it's really very cold for them, and it's 15, 16, which is the normal weather we have there about April, May sometimes. That's when we have that kind of weather that is 16, 15, like that. And sometimes it's even our summer weather. That this weather now is our summer weather sometimes. 16, 6, 7 is our summer weather. And that some of us don't even wear jacket like that. But I had to because of the fact that the water, I knew I was going on. So I said no, I didn't want to fall sick the way I'm just talking. Mo ń sọ̀rọ̀. Anyway, ṣebí sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, motivational speaker. Àwọn ọmọ òṣì tó wà lórí Facebook ẹ̀ wọ́n ti pè wá ní mo ti gbé ṣọ́nà àbí kí ni wọ́n ti mo gbé ṣọ́nà àbí mo gbé ṣán àbí kí ni wọ́n tiẹ̀ máa ń pe àwọn motivational speaker yẹn náà. Oh God. Facebook na cruise. Facebook na cruise. So yes, my darling. I for some reason I think I haven't mentioned the country I'm in, Abi. Oh, I'm sorry. Yeah, is it Malta? Yes, I'm so sorry. I'm ashamed of myself. I think I have said everything without mentioning the country I'm in. It's Malta Guinness. So I call it Malta Guinness. I have never been here before. Never. I've never. Okay, mo ti gbé ṣọ́nà. Àwọn ọmọ burúkú làwọn ọmọ yẹn lórí Facebook. Ó sì fún àwọn tí ìjọ kan tí mo rí mo ti gbé ṣọ́nà. Yes, Bisodu, my love. Yes. Are you in Malta? Yes. Malta, that is the country I'm in. Yes, you are correct. I am sorry. I have just talked, talked, talked. I haven't mentioned the country I'm in. I'm so deeply sorry because I just felt assumed that I said it. I'm sorry. Are you okay with that? Okay, yeah, I Googled it with the clues you gave. Oh, really? That's fantastic. Bisodu, well done, well done. So I'm sure you must have Googled where Mel Gibson had his movie, Kiniko, what's the name of that cave and everything, or what are the other things and the weather, and also what else is it I've mentioned that could make you get clue? What again did I mention? I mentioned some things that would obviously make you know that we are in Malta. That's where I am. That's where we are. Yeah, you're correct. And it's far from us, so it's over 3 hours flight, which is kind because Marrakesh is just about 4 hours or 4 hours. So, and this place, an Arab country. Okay, this country shares border with Italy. It shares border. Gladiator, yeah, Gladiator, yeah, Gladiator. That's they acted some part of that here. You said Gladiator and World War II. Yes, yes, thank you. Thank you. Yeah, those things would have given you a very good clue. So, it shares border with Italy, and then also, it also shares, after here now, there is Arab country. So, you see, if you see their people, they are in between Oyibo and Arab. The people here, it's an island. It's kind of very small. In fact, if you see the land, if you see it, it's water. Like the hotel we are in now, it's just water. If you are, it's just water around it like this. I don't understand that kind of thing. No. It's a very small country. A very small, small country that people have said. It's just like when people bombarded Marrakesh. Do you get? But here, people is, I think people, and they were colonized by British. And I think people are just beginning to take note of here. This is our first time coming here anyway. From Recommendation, you know, so we thought to come spend holiday so we can know the country as well. It shares border with Italy, we are told, and also what else? They are still developing. They are still developing. Like this hotel now, I don't want to say it's the best hotel here. Let me not exaggerate for them. I don't want to say that, but it is fantastic. I thought Marrakesh had food. In fact, their own, they have the package. It's because I don't take alcohol. It's a full package with 3 square meals, full package, three square meals, and it's buffet. And then alcohol through any time. Wine, beer, anytime. Just go downstairs now. You can be taking it. Yes, I also said colonized by British. Exactly, Bisodo. You understand? You will be taking it anytime. Anytime. Oh, God. No, they didn't have that in Marrakesh. The part that they shocked me was the alcohol aspect. If I take alcohol now, you know, I would have told you people, yeah, that's why you see British here. Many of our Irish, British, Europeans there. And this country is part of Europe. Oh. Amazingly, it is part of Europe. But it's far from us. Very far. Another amazing part is that, you know, if I show you the hotel, majority of the guests, in short, they are all from Europe. They be by because of the alcohol aspect, they give them. It's all you won't pay cash for it. Your package is now that they will be giving you alcohol anytime you are here, as long as it's what they have. They said some people are taking a stout, some people are taking wine, some people are taking that stout is not the Nigerian stout, I mean Guinness. Some people are taking wine, some people are taking what do I hear, Heineken's and all those things. You know, I don't think they are whiskey shots and everything. I don't take alcohol, so I don't know. The only thing I noticed is that my husband came back upstairs yesterday with wine, and he was like, could you guess what? I said, what? He said, did you even read all what we are going to be getting here? I said, no, I wasn't. Apart from the food, which is my interest. I said, what food, I need drink, only your tea, any, and you can bring it upstairs. Ah, he said, ah, my wife don't take alcohol. So it's a nice holiday. It is. It is many Oyibo people. This is their, you know, they are always the ones that discover stuff for us. We got out there, blacks are, you know, blacks, we don't really do go on holidays. We don't. We rather come to Nigeria, spend our money, build homes and everything. But Oyibo people, they as long as they know they can get sun and enjoy their money somewhere, they come. They are the ones that come to discover all these things. And then, so if you relate with them, most of us is our children that get to know about these places, then they tell us. Like that Marrakesh, it's our kids that get to know about it from Oyibo people. Then they tell us, and you know, maybe they will also go and then come back and say, Mommy, the place is fantastic. Try it. That's why when you just see we too, we now, you know, for parents, African parents that love to travel, man. I'm not the type that love to travel, but I travel. That's just, it's just, it happens that I just travel, but I'm not the one, but I just find out that, oh, to God be the glory, I've traveled many, many, many places. Like, you know, I just travel, but I'm not, it's not like, oh, that's my hobby. Like some people, it is their hobby. They will tell you they travel, travel, travel. No, it's not. But I find out that I do. I just travel. But it's not like, oh, it's me. I just do it. I love to, like, say, I've been to this country, I've been to that, I've been to that. So all these European countries, I've been to almost all the European countries. I'm yet to know. It's just like this Malta. I never knew there was a place like Malta. So it's part of Europe too. So I find myself there. So that is that. And to think that Dami, sorry, let me just quickly say something about Dami, then I can go to sleep. Tomorrow is my husband's birthday. It's just We just do minimum. We'll just go and beat some more tour and I don't know, just make ourselves happy. You understand? As long as we have each other, to God be the glory, God for us. I think that's what we wanted this year. We just want a different, another way of spending it. So I think that's just what we are getting now in his own, for his own. That's what he wants, and just be mommy, daddy, have our own private time, just laugh, talk, maybe talk about how we met and go back to reminisce. I don't know. So the time is ticking, and the time difference is not, it's the same. This country is the same time with Nigeria, unlike Marrakesh. No, Marrakesh is, I think, further, I mean, hours more than, you know, ahead of Nigeria. Meanwhile, where I'm coming from, we are just 1 hour behind. But here is the same time with Nigeria. So I think in Nigeria now it is 9:47. But in Ireland it is 8:47. So I think here is the same time with Nigeria, here, this country. And I think some other European countries like Germany, I think France, and so they are at the same time with this country here. So it's still kind of, but their land and their country look very much like Arab country. Yeah, to be sincere. And their people will look different. They are not, you will know, they are not yet in, no, they, just like Turkey will gbà wọ́n ní EU, àwọn ò tiẹ̀ tí, àwọn eléyìí ò tiẹ̀ tí lálàá EU rárá rárá. They are yet to, but they have started. They are on the right path, which is what our country Nigeria is supposed to do, to imbibe all these things. Àwa lówó ju gbogbo àwọn people yìí lọ. Come and see hotels in Biba. The moment Marrakesh and the moment all these countries notice that àwọn ní tourist center, that's how Dubai fi build ìlú wọn. Ó bẹ̀rẹ̀ sí máa kọ́ àwọn hotel, ó bẹ̀rẹ̀ sí máa kọ́ tourism centers as a store tourist. Àwọn èèyàn àwa Nàìjíríà kò sí sense, ó bábù sense. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa olòṣì ní gbogbo wọn. Wọn ò ṣe nǹkan kan. Gbogbo owó wa owó kan ná jẹ ní àwọn Yahaya Bello, gbogbo wọn ti kówó jẹ, speaker ti kówó jẹ 90 billion, a kàn ń gbọ́ billion billion. Eh? Come and see this place, hotel ní lọ yàá. The moment wọ́n ti rí pé àwọn èèyàn tí they have started coming to, they are using it instantly to build their country, build their country. Ká tó mọ̀ sí, by the time we know it, this tourism now táwọn èèyàn ń kó wá báyìí sí, if you come back to this country in the next 4 years, you will think you are in, you won't believe that the same spot, because this was how it was for me when I said going to Dubai. If you know Dubai way back in the early 2000, maybe 2000, and in fact in the 90s, then 2000, you understand? Come and compare Dubai now. Ìyàtọ̀ yẹn gbọ̀rọ̀ gbọ̀rọ̀ báyìí ni kò fi kọ́kọ́ jọra. Òṣèjú wa yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí build Abu Dhabi. Ìṣẹ́jú àwa yìí, Abu Dhabi tí ó ti wá di nǹkan bàbàrà tẹ́ pé when people go there now, ó máa dà pé ó lọ sí heaven, ó lọ kí Ọlọ́run, ó lọ bá Ọlọ́run ya selfie ni. Eh? Ó lọ bá Ọlọ́run ya selfie ni. Gbogbo mineral resources, natural resources, a ní gbogbo nǹkan jù wọ́n lọ. A ní gbogbo nǹkan jù wọ́n lọ. We have more than these people to an extent pé àwọn politicians, àwọn ní politicians wa, wọ́n lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ ra ilé. They now say having if you see their Palm Avenue, one time like that, I was in Dubai. I don't know the year now. You understand? I think it was probably 4 years ago. If I'm right, 3 or 4 years ago, I was in Dubai, and we know we had this tourist, ibi tí ọba wọn ń gbé, where their Their monarch, their king lives. So they took us like the store, they took us around the ibẹ̀ palm, àwọn palm tree báyìí ni, palm tree báyìí. They now pointed to one place to us and told us that that is David Beckham. I don't know if you know David Beckham. David Beckham is a, I can't see comments, so I'm sorry. I'm just talking to myself, and I hope people are getting the wind of what I'm saying. David Beckham, he was a footballer before he retired. You know, it's just like all this Messi, no, Messi still play, àbí kí lorúkọ àwọn footballer táwọn ọmọ mi máa ń pè. Àwọn Arsenal tipẹ́tipẹ́ yẹn tí mo gbogbo àwọn tá à ń sọ yẹn, mi ti gbàgbé orúkọ. I'm not a football fan, but ìgbà ayé àgbà àwọn you people know what Amokachi them. David Beckham is like them. David Beckham is a British footballer. Àwọn yẹn ló wà ní Manchester ńgbà yẹn, Man U àbí nǹkan kan. I think people get me. Yeah. So they pointed at it that ibi tí àwọn olówó, and I want to believe that's where people like all this Atiku them. What's the name of this guy? Kí lorúkọ bọ̀bọ́ yìí náà? Oldest bachelor, Dino Melaye, gbogbo wọn. You know, before kó tó mú Hushpuppi ńgbà yẹn, ibẹ̀ Hushpuppi tó ń lò sí now. Eh? Look, go and look at Dubai today. Go and check Dubai out. Go and look at Dubai. Wọ́n ti fi owó yẹn, you can never go back there and meet the place the same. You can never. Their airport. Before I went to Turkey and I saw Turkey airports. Before I went to Turkey and I saw Turkey airport, I used to say that Dubai airport is the best in the world. I used to hear Victoria, yes, you are correct. Bisodu, you are very, very versatile. Well done, Bisodu. You understand? Before I went to Turkey, I used to say that Dubai airport, kò lọ́gàá o. There's another European airport tó baddest bẹ́ẹ̀ náà, tó fine bẹ́ẹ̀ náà. If I will remember now. Tóun náà fine gan. But Turkey airport, ó fine o. Mi ní parọ́ fún yín o. Tẹ̀gàn ni o. Ah, Turkey airport. Àwọn náà ṣẹ̀ṣẹ̀, àwọn they too just upgraded their airport ni o. When they start making money, when they turn their country to, they want to join EU te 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 te, because torí ó ti jẹ́ Muslim speaking country, pé Muslim ni wọ́n àbí Islam kìíní ni, àwọn EU ò gbà wọ́n, ò gbà, they are not meeting up to the criteria, ò gbà wọ́n. And I know it's because of religion wọn. It's a Muslim country. But come and see what they call airports. You know, your airports says a lot about your country. And light, small like yasin. Take it or you leave it. Your airports, you know, where people just enter. That's why people, they upgraded our international airport, Lagos. Now, how can you enter Lagos? Toilet mama run ni. Toilet mama run ni. Ó mama àwọn tó you wọ́n mama já toilet roll sí ẹ lọ́wọ́ báyìí, wọ́n á máa tọrọ owó ni. Wá kó tó fẹ́ fún ẹ toilet roll, á máa gbogbo lẹ́lẹ̀ máa ṣí ya ṣa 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 báyìí ní láyé ìgbà kan kó tó di pé they've upgraded it now. I hope they are maintaining it. I go home at least once a year, and I must say that the time I went, this person should leave me for now. I'm having time with my people. You understand? Yeah, I don't know, you know, because, you know, I know that at one point the airports were horrible. You can't want to win Nigeria airports and not have a trash. You will have infection. Àní wà ní kúrú náà díẹ̀ ni. Torí wo, but the one I went last year, it was better. Though I avoid using the toilets, I will not lie. I avoid their toilet.
Wàá tún sọ camphor síbẹ̀ báyìí, wò ó lè ṣe kó neat, kí bẹ́ẹ̀ ní nice smell. Airport, Dubai airport, come and see the way their immigration wọ́n ṣe máa múra. Wọ́n máa wọ jalamiya white. Wọ́n máa wọ jalamiya white, immaculate ni. Airport wọ́n fine pa ní kíni. You will know pé owó wà ní. Come and see what they have in that country. Come and see how they've built their country. You can imagine a country tó lé gbogbo àwọn Nigerians, wọ́n lé wọn dànù ni. Ó kọ́kọ́ lé gbogbo Africans, wọ́n kọ́kọ́ ṣe pé àwọn ò lé, they didn't want it to look like àwọn particular countries làwọn fẹ́ lé. Wọ́n kọ́kọ́ lé gbogbo Africans dànù náà, wọ́n ṣí wọn dànù náà. You would have thought the country will go down. It got better. All the agents táwa máa ń lò tá a bá ti travel tó máa mú wa kí wọ́n sá gbogbo ni wọ́n ní pẹ́pà wọn, wọ́n jù wọ́n síta ni láti wọ́n fẹ́ bà ìlú wọn jẹ́ pẹ̀lú fraud. You would have thought, you know, all these things, you go to different countries and our politicians, they visit, or some of them have homes, money, I mean, they've laundered money, money laundering, they've taken it to different countries, so buying properties. They cannot at least learn the good things in all those places. Ah, airport ti Turkey, ó wá, ó fún, ó tún wá fine ju ti Dubai lọ. Another country, I've been to one European, other countries, oh, ní airport gbogbo àwọn British, Europe country. The only thing you will know is that they are all clean. Clean. There's another European country. I'm trying to remember the country. Is it Germany? I don't know. Is it Germany or I said I was. Is it Germany or I know Turkey, yeah. Is it that I mean Portugal ni? Is it that Germany or Portugal? I can't remember now. I want to know airport one baddest. Ah, airport one, the equipment, the utensils, everything they put there, you can't, hey, you won't want to leave the toilets. Don't you know that toilet is very important, even in somebody's home? Comfort. Any place you see that they put a sign, three signs, and tell you rate your experience here in the toilet, as in, and they can put it there. They can't put it in Nigeria own. Wọ́n máa ma gba red ni, angry, angry emoji ni. Èmi máa tiẹ̀ dúró pa síbẹ̀, mo máa tẹ̀ 1 million times ni. Ìdọ̀tí ni. But this one I went to, it looks better. I won't lie. At least I can score them 30% to 40%. In fact, even the queue is better. That one I can score them 50%. That one. Before, zero. We will queue. I say I landed by no AC, nothing. You will nearly die. You will nearly die. But this one that I went home last year, I won't lie, it was far, far better. I won't lie. I will score them 50. Then I will score them toilet, AC and everything. Let me not say which 40. I can't score them more than 40. The toilet is still not up to standard. They should go and try and make sure they are up to standard. Though I won't lie, you. The scare and the horror I had, I didn't enter their toilet. I would rather wait for us to board the plane. Let me go and plane gone. Tí plane bá fẹ́ tó bá wà ẹ̀mí kì í like lọ lo because the toilet is too compact. I don't feel comfortable in the toilet in the plane. No. But if it's still on ground before we take off, I quickly go and wee. I don't like going to toilet in the plane. Ọlọ́run má jẹ́ kí n ní running stomach nínú plane o. Ah, I don't know how we do it. Ah, no, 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 no. Because it's too small. Má bí di pé body mi o, no space. And I hate it when I go and be sitting on it. Ah, mo máa ń kórìíra gan, so I'm very, so could be, ó gbọ́dọ̀ neat, ó gbọ́dọ̀ nice. Máa ń kórìíra gan, so I'm not seeing comments. So all those things said and done, I will go to Dami's case now.
So in all of that, our people, our government, I hope they are seeing this Malta should be, and this Malta, maybe the population won't be more than Lagos State. Tẹ́ bá rí bí wọ́n ṣe ń kọ́ bastard hotels, jọ̀rànjọ̀ràn báyìí ni. Nàìjíríà ò ní wo gbogbo owó wa, àwọn kan ń kó ní, àwọn kan wọ́n kàn ń ná jẹ ni. Ẹ́ owó tó jẹ́ pé tí wọ́n bá ti kú, Adéjùmọ̀bí àbí Àjùmọ̀bí of blessed memory, when he died, I remember wọ́n fi AC sí burial ground àbí ibi tí wọ́n kọ́ fún bíi monument báyìí, wọ́n gbé chair síbẹ̀ bẹ́ẹ̀ pé ó máa máa jáde nínú burial ground, ó máa wá ṣe meeting pẹ̀lú àwọn ẹ̀. All those things is medicine after pie. Tí wọ́n bá ti kú, he died at the age of 70, you understand? Bàbá yẹn ti lọ. Tó bá jẹ́ billions ló wà lọ́wọ́ ẹ̀ that he paid, kò sí nǹkan kan tó fẹ́ fowó yẹn ṣe ju pé àwọn ọmọ ẹ̀ náà ló tún máa máa ná. But tó bá yẹ pé ó ṣe nǹkan sílẹ̀, tẹ ṣe legacy yín sílẹ̀, tẹ fi kọ́ nǹkan, tẹ fi tún ìlú ṣe, nǹkan tó yẹ kéèyàn 100 jẹ yẹ, tí èèyàn kan méjì bá jẹ, ó máa wọ̀ wọ́n lọ́rùn. Wàláì tàláì small bí láì lómi ò mọ̀ pé nǹkan tó fa generational curse ìdílé òun nìyẹn o. Ọlọ́run sátì, ẹlòmíì ò mọ̀ pé nǹkan tó cause generational curse ilé òun nìyẹn. Àdájẹ yìí, àdájẹ jẹ jẹ, kéèyàn jẹ nǹkan to an extent whereby ẹ ní rántí àwọn ìlú. Èmi ò bí mo ṣe wà, mo like owó. That's why ti pín nípa rọ. That's why kọ́lọ́n bless iṣẹ́ ọwọ́ mi ni o. That's why I work hard. That's why I went to school. Tí bá sì fẹ́ lọ sí, mo tún máa máa lọ. That's why I left school. Màá fi nǹkan tí mo kà, mo fi ń ṣiṣẹ́. Màá tún fi business tọ́lọ́run fún yàn, ọpọlọ tọ́lọ́run fún yàn tí yàn jogún lọ́wọ́ ìyá yàn pé bí ó ṣe ń rìnrìn àjò, màá tún fi ṣiṣẹ́. Gbogbo nǹkan tí Ọlọ́run fún mi, bẹ́ẹ̀ ni mo fi ń ṣiṣẹ́. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sì, mo fi ń ṣiṣẹ́. You understand? Gbogbo ẹ̀ ni. That's to say mo like ọ because Ọlọ́run kọ sínú Bible, ó kọ́ bẹ́ẹ̀, wọ́n ní òun á bless iṣẹ́ ọwọ́ wa ni o. Aláì bóun ẹ̀ kó sáré kọjá kádàrá, bó ò ní ṣe dáadáa láyé, ò ní ṣe dáadáa láyé. Tọ́lọ́run ò bá fẹ́ mi kún fáyà kùn sí ọ, ó kàn ń sáré ni. Àjẹ́ wa fẹ́ gbọ́ Ajémọ̀bí yẹn, if that man had known pé òun ò ní kọjá 70, wàláì, ṣé kò tó bá kó lówó gan òun, mo kàn ń sọ for example ni, á fowó yẹn ṣe àwọn nǹkan tẹ́ pé Ọlọ́run àti ẹlẹ́dàá ẹ̀ á máa súre fún, legacy yẹn máa lọ fà. But a kì í mọ̀. Àwọn mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ, mo fẹ́ dá jẹ, àdájẹ, àdájẹ tán, bó bá wá jẹ tán, lọ́run ò bá jẹ́ kó pé 100 yẹn ń kọ́. You understand? What will be your legacy? Wàsíù ní "This is my legacy." Àbí wàá ló ṣe bàbá mi ṣe kọrin yẹn, "This is my legacy" o. Yeah. Kí ni legacy gbogbo àwọn òṣèlú, gbogbo wọn? Àwọn legacy pàǹtí ni wọ́n kó lẹ̀ náà. Wàláì. Gbogbo ìyà tó ń jẹ́ lómi lénìí, nítorí owó tó yẹ kí 1 million jẹ, téèyàn 10 bá jẹ, ó máa wọ̀ lọ́rùn. Ó máa wọ̀ lọ́rùn, máa wọ̀ lọ́rùn. Kò sí bí èèyàn ṣe mọ̀ ṣe tó, gbogbo àwọn nǹkan míì máa wà tó máa ń ṣe ọ̀tẹ́ pé o ò ní ìdá tí lọ máa dá ifá kó tó mọ̀ pé orí àwọn aráàlú ló mú ẹ. Orí àwọn aráàlú ló mú ẹ. O ò ní ìdá tí dá ifá. It's just telling yourself the truth. So Dami, in the case of Dami, I've told you people before, but if you go and watch my chat, I've said it before that that's why I don't dislike Portable. Mo lè máa bu pé ó dọ̀tí, kò ń wẹ̀, kò ń fọyín, kò Portable má bù mí o, torí ọmọ burúkú ni ẹ, ò ní respect bó ṣe wà yẹn, ò lépo lójú, anybody ló máa ń tíà. You understand? Eh? Oh, èèyàn ní ìdá ti sọ fún mi pé àwọn ọmọ Dami yẹn, àwọn ọmọ yẹn ò fẹ́ ṣẹ́ ṣe, èèyàn máa ṣiṣẹ́ ni. Ẹ gbàgbé story. Àwọn ọmọ yẹn ò fẹ́ ṣẹ́ ṣe, ọba Aláàfin ti bà wọ́n jẹ́.
Ọba Aláàfin ti fi nǹkan tó da tọ́ wọn lẹ́nu wò. Àwọn ọmọ yẹn ò fẹ́ ṣiṣẹ́. You see, let me tell you the gospel truth. There was no reason, or there is no reason for Dami kó padà bá Portable. Portable, má bù mí, advice ni mo fẹ́ fún Dami o, àtàwọn ọmọ kékeré bíi Dami. Mi understand, má bù mí o, torí ò ní respect. O lè dín sí pé àǹtí onírun white tó jókòó sórí bed kó bẹ̀ sí bú àwọn àǹtí ẹ nílé, o ò ní respect o. But Dami lọ̀rọ̀ tèmi ìbáwí. Dami ni ọ̀rọ̀ tèmi báwí. You see, one thing about these girls, let's be very sincere to them, because as I see that girl, I don't know if she and my firstborn, they are the same age or she's older a bit. Okay, maybe. I don't know, because I don't know if she's more than 27 years old. So if she's more than that, then she's probably older than my daughter. But if she's just that same age, then I want our mommy lẹ́gbẹ̀ẹ́. You understand? 27, 28, down. That's my firstborn's age. Now, where am I going to? Where I'm coming from is this. A girl as young as Dami, you have tasted wealth at one point or the other. You were married to an old man, which I think it was due poverty that I wouldn't say they sold you to the man, but stories have it pé o lọ sí ààfin ọba ní nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ ń wọ̀n ẹ́ with your consent, which I think never, even if with your consent, kábíyèsí la máa rí dání ẹ̀bí ń bẹ̀ yẹn pé ọmọ kékeré ni, but ọba bà lórí ohun gbogbo gẹ́gẹ́ bí a ṣe bá nínú ìtàn wa nílẹ̀ Yorùbá. And I learned pé she's not from a rich home, which is true. Because remember, history has it that nígbà tí bàbá fẹ́ lé Dami kúrò nínú palace, òun àti ìyá ẹ̀ ni bàbá lé kúrò nínú palace. Meaning, ìyá tí ìyá bá níbi tó ń gbé, tó nílé tó ń gbé, tó wà alright, ìyá ò ní lọ máa gbé pẹ̀lú ẹ̀. Ìyẹn náà, ibi tí ẹ̀yẹ̀kẹ́ ti understand mi pé it's true, because wá pé màmá ní jájẹ ni, màmá ò ní lọ gbé pẹ̀lú àna láyéláyé, ju pé kíyà lọ bá wọn tọ́jú ọmọ, kó ṣe òmùgọ̀, kó rọra gbé. Àná òmùgọ̀ olówó gan kò òun pẹ́ òmùgọ̀ olówó kẹ tó ró lówó tó máa lọ ní òun fẹ́ lọ òmùgọ̀ olówó wá kàn fẹsẹ̀ ra rẹ̀ fún òmùgọ̀ olówó lè lọ máa sùn lé àná. Ẹ lọ wádìí ọ̀rọ̀ tí mo sọ fún yín. Ẹni tí ò lówó ló máa lọ sùn lé àná. Aláìtàláì small lie. Ẹ lè dùn yín bí mo ṣe ń sọ yẹn o, but ẹ lọ wádìí dáadáa nǹkan tí mo ń sọ yẹn. A mother in law tó ní owó or in law tó bá wà pa, ó lè lọ máa sùn lé àná, kò right. Ó bùyàn kù. Obìnrin side ni mò ń sọ ń sìn. Kó máa lọ máa sùn lé àná. Ó bù èèyàn kù, wá ti mọ̀ pé ọmọ ojú ọ̀rọ̀ lárí nìyí. Ìyẹn ní ẹ̀dì yẹn mú. Ìkejì, yẹ ìbá màmá yẹn, as a matter of fact, ìyá Dami ló yẹ kí irú Aláàfin of Ọ̀yọ́ máa fẹ́. Tó bá yẹ pé ìyá bàbá yẹn tiẹ̀ fẹ́ dẹnu kọ, maybe toast a woman, àwọn tó ti dàgbà. In fact, I was told, if it is true, that èmi àti ìyá Dami àwa lẹgbẹ́. That is, èmi àti ìyá Dami àwa ní age group ẹgbẹ́. So èmi dẹ̀rẹ́ sí ọba Aláàfin, èmi sí ọba Aláàfin fàlàyé o, ọmọ ọmọ ni, ọmọ ọmọ ni mo jẹ́ o. Ọmọ ọmọ ni mo jẹ́ sí Aláàfin of Ọ̀yọ́. Aláàfin of Ọ̀yọ́ á bí mi as ọmọ táwọn ti bí á bí mi. Yes. Ẹ bi mí pé kí ni reason, torí Aláàfin of Ọ̀yọ́ wọ́n ju ìyá mi lọ. So ibi tí mo kó ti èmi tó bá ṣí èjì mi, mo lè pass fún ọmọ ọmọ. So the third generation or fourth generation ni ọmọ tí wọ́n ń pè ní Dami yìí sí, torí èmi lè bí Dami. Bí ṣé mo ti làjá. Now, For this reason, ká tiẹ̀ wá sọ pé èmi sì mo tún manageable in the age yẹn ni o, pé kó tún fẹ́ mi. Tí if not, irú àwọn ẹgbẹ́ ìyá mi ló yẹ kí Aláàfin of Ọ̀yọ́ máa fẹ́. So ìyá yẹn is supposed to be the one tó yẹ kó máa fẹ́ Aláàfin Ọ̀yọ́, if tó bá tẹ̀ jẹ́ pé Aláàfin of Ọ̀yọ́ fẹ́ dẹnu kọ obìnrin o, ìyá ló yẹ. Bọ̀ kó wá fẹ́ ìyá, bàbá yẹn ò fẹ́ ìyá, kọ́lọ́n túbọ̀ máa fi ọ̀run kẹ́ wọn, bó wá fẹ́ ọmọ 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 wọn. In the end, ibẹ̀ yẹn ò kò sán, but to God be the glory, ó bímọ síbẹ̀. Tí ẹ kò gbé síbẹ̀, ó bímọ. In the end, wọ́n lè kúrò ńbẹ̀. Ìjà náà ni wọ́n fi lè kúrò ńbẹ̀. Mi ò gbà. She didn't want to like agree to the king getting married to one lady whom the king eventually married. And that king, and it's because it was claimed that the lady, òun ni ó mú lady yẹn wọnú palace, tí lady yẹn máa wá ń ta àdìrẹ àbí Kampala to her and fellow oloris. So allegedly we learnt. But the king didn't listen to her cries. The king still went ahead and married that lady. And due her own tantrum, the king sent her packing. And he meant it. So she was not even an Olori at all anymore. Because when they banish you from the kingdom, that means that they have dethroned you. They've taken that title from you, queen. Pata pata. So we just call her queen because we choose to call her queen, like we do to others that, like Olatu, that one ran away. Ìtóbi ìbejì yẹn náà, gbogbo wọn sá lọ ni. There are no more kings, queens, but we just choose to continue to call them queen until they tell us not to. Now, for somebody that did that, you would have heard the king saying when they asked why did he marry those young girls, she, Dami, was involved, was there, Ola and one other one. They were wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n fine lọ bẹ́ẹ̀ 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 yẹn lọ. Ẹ gbọ́rù confession tí Portable told us that all the things that she told Portable, which, to be sincere, I believe those things Portable said. You see, Portable may be a raso, an area boy, tó kọ́ máa ń sọ̀rọ̀ loud loud. But ẹ jẹ́ ká lọ kíyèsára lórí ọ̀rọ̀ Portable. He has not said things that cut across in any way as lying. He talks, and he talks a lot. He talks a lot, but he will say his truth. Everything Portable said that time, if you believe, raise up your hand. I can't see comments, but I believed him because even some we had heard during the lifetime of, and she had confided in Portable with all those things that Portable spilled. If Portable had lied on this lady, do you think she can go back to Portable? No. Ẹ mú yẹn dání. Secondly, Portable insisted pé she had gotten pregnant once and that and this and that or twice or something. Ó ń joyún mu, kò lóyún, òun kàn ń gbasi gbasi gbasi, kò ṣe kinní kan, oyún wọn ní òun lóyún àyè kinní kan. And she said it in her own comeback to Tofun. So she said to us that the reason why òun ò lóyún, òun ṣé òun ti ṣe, ṣé òun ò lè lóyún, that she has no plans to lóyún and blah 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 blah. So meaning she only wanted Portable for help. Okay. With all of these stories and many other things that if you want to understand it, you need to go and watch their clap back, their back and forth that they did, the jaga jaga they did to an extent go because of her matter. Portable, they not allow her enter Ibadan. Ó fẹ́ fún ní ẹgba, ẹgba ayé, ẹgba spiritual, ẹgba gbogbo ẹ̀. Ó ṣàfẹ́ nà because ó ní pé àwọn ará Ìbàdàn wò ní kí ni wọ́n ń pe kí ni òkè ceiling yìí, O ní pop pop POP, that you people don't have POP in Ibadan. All those things still lingers on. Àwọn ará Ìbàdàn, ara ṣì ń ta wọ́n lórí ọ̀rọ̀, a sì ń fẹ́ fáànù sí wọn lára. Tá bá ti fẹ́ bú wọn sí, àmà ní ẹ ṣé ọ̀rọ̀ tí Portable sọ, ṣé tòótọ́ ni? Ó yá, ìwọ ṣó wa nílé ẹ, ṣé POP wà ń bẹ̀? Ìyẹn for jokes nìyẹn. Let's put that aside. With all those things, you would have thought, ah, irú èébú tí Portable bú ọmọ yẹn tó tó yìí, go and check Portable's history. He will abuse them, he will beat them. Àṣàbí Simple, Mama Zeo, all of them, á fún wọn ní kùkù lójú, gbogbo wọn ò lọ sí anywhere. Mo dẹ̀ sọ níjọ́ yẹn, mo ní, if this girl go pátápátá, I will be happy for her o, but I doubt it. And why do I doubt it? Because gbogbo àwọn ọmọ yìí wò ó fẹ́ ṣiṣẹ́, wò ó fẹ́ padà lọ sí school láti lọ empower ara wọn. They want to live life simpler. Ìwọ ló sọ, you have said it over. Ó ní tó bá ti ń lọ báyìí, ó máa rí Màmá Zẹ̀. Màmá Zẹ̀ máa wà nú mọ́tò, ìwọ ń gun ọ̀kadà. Ìwọ ń gun ọ̀kadà. Portable bó ṣe wà yẹn, ó ti show àwọn some display, àwọn gbogbo nǹkan tó tún kọ́, ó tún kọ́ àwọn bigger hotel kan, ó fowó ẹ̀ ṣe àwọn nǹkan kan, and ó dẹ̀ tún tọ́jú àwọn people yẹn díẹ̀. And to think of it, ibi tí Portable pè mansion yẹn kò ju three bedroom flat lọ o. So to be sincere, we see some girls that are working hard earned money. Kì í ṣe àwọn àṣàṣẹ́wó fi rí nǹkan, àṣògùn láti fi rí nǹkan o, you understand? Àwọn tó ń ṣiṣẹ́ tí bóyá wọ́n lọ sí school ni, wọ́n ń gba salary ni, or wọ́n ní kọ́ skill ni wọ́n fi ń ṣiṣẹ́, bóyá iṣẹ́ ọwọ́ ni àbí iṣẹ́ kinní kan. Kì í ṣe pé bóyá wá in the end wọ́n máa lucky lọ́kùnrin míì tó wáyàwó. Bí mo ṣe wà ń sìn, máa kọ́ pè mí ní aráàlú mi ni, ará ìlú mi ni. Wọ́n kọ̀ dẹ̀ pè mí, wọ́n ní uncle mi ní pé, I'm just going to give an instance, wọ́n ní uncle mi ní fún wọn ní nọ́mbà mi pé àwọn tí ń wá mi. Ọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi lánàá nígbà tí màá yẹn pè mí. So nígbà tí wọ́n wá pè mí, wá ní ọmọ yé mi. Ó dẹ̀ jọ mí lójú nígbà tí mo gbọ́ ọmọ yé mi. Mo ní bo mo ti mọ irí sà, ẹ má bínú, not that I'm being rude, but ọmọ yé mi yẹn, I cut across like ẹni tó mọ̀ mí dédé wá nínú mo mọ̀ bá rẹ̀, as in I know your dad, I know your family, but I just know you people, but I don't know you personally. And I've been seeing you, seeing you, seeing you, and what my problem is, is that I want a wife. Níbo lẹ ti wá? Ó bá di ìlú mi ní ọmọ ta ni yín bẹ̀ ló pe orúkọ bẹ̀, ó ní kí n béèrè lọ́wọ́, and my uncle is the king of that land, so ó ní kí n bá wọn, kí n kàn béèrè and everything bẹ́ẹ̀ wá ní àwọn fẹ́ marry ni, àwọn ò ṣe múimúi. Ó dẹ̀ sọ ìrìn àjò wọn fún mi. Kí ni mo fẹ́ mú yọ nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí? He made a statement: I don't want a woman that I'm not looking for overly beautiful, kìíní, ọmọ tó níwà, ìwà lẹ́wà, ọmọ tó dẹ̀ ní nǹkan tó ń ṣe, so that iṣẹ́ tèmi náà ń ṣe, tóun náà ń ṣe, a lè mo dẹ̀ mú ìyàwó, aya, ìyàwó ni mo fẹ́. Míwàá ẹni màmá jẹ́ pé mi àsìkò yẹn ti kọjá, pé àwọn táwọn bá dẹ̀ ti rí bá àwọn máa ń sọ pé àwọn fẹ́ uncle mi tó wá fún wọn ní nọ́mbà pé àwọn fẹ́ bá mi sọ̀rọ̀, pé mo jọ́ tí wọ́n ti gbọ́ pọ́ ọmọ Ìlíṣọ̀rẹ́ mọ ni mí bá èèyàn understand, pé àwọn fẹ́ kí bá wọn wá ìyàwó. Bó ṣe sọ ni mo sọ yìí, mo wá ní mummy yín kọ́? Ní mummy àwọn ti dàgbà, ó ti lọ sí dàgbà ń lọ. Daddy yín kọ́? Àwọn náà ti dàgbà, ó ti lọ síbi dàgbà ń lọ. Wow, ẹ lọ́mọ ìyá obìnrin ni tí wọ́n lè ṣe irú iṣẹ́ wọn ní ọkùnrin ní gbogbo àwọn. Àwọn kọ̀ wò pé ta làwọn lè fi ṣọmọ ìyá ní tó jẹ́ bí kó kí n ṣáà bá wọn wá, àwọn fún mi níṣẹ́ yẹn, kí bá wọn wá ìyàwó, aya, káwọn ṣe wá máa pé àwọn kàn rí pé gbogbo àwọn ọmọ táwọn ń gbá, everybody kàn wá after owó, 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 fẹ́ rárun, fẹ́ rá bàtà, fẹ́ rá kinní kan, fẹ́ rẹ́ ńbẹ̀ ní è serious. Ìjẹ̀bú ni mo sọ yẹn, Ìjẹ̀bú mi ò clear, but ó ṣáà Ẹ̀yin tẹ́ bá mọ bẹ́ ṣe máa ń gbọ́ Ìjẹ̀bú díẹ̀díẹ̀, ẹ ṣáà mọ̀ pé mò ń try. Mi mọ̀, mo máa sọ nítorí èdè mi ni. Mo á ní ọkú, ẹ fún mi ní time, mi ì ṣe rí, mi ò kì í ṣe lẹ́gẹ̀. Ẹ fà mo tẹ̀ tún bá wọn ṣe, mo ní ẹ̀ ṣe lọ bá lẹ́gẹ̀. No, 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 no. Àwọn ò ṣe ti lẹ́gẹ̀. Àwọn mọ̀ pé lẹ́gẹ̀ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ nǹkan, àwọn serious ju gbogbo ọ̀rọ̀ ti lẹ́gẹ̀ yẹn lọ. Do you understand? I don't know how lẹ́gẹ̀ goes about it. So mo ní uncle mi ò ṣe rí, but àwọn ẹni táwọn máa fẹ́, táwọn máa bímọ, àwọn fẹ́ ọmọ, àwọn fẹ́ kinní kan. Mo ní tẹ́ni ẹ bá ti bímọ ńkọ́? Ó ní tèmi bá ti sọ pé ọmọ dáadáa ní ìwà gbogbo nǹkan àìdẹ táwọn bá dẹ̀ bá sọ, tó bá ti bá ṣáà ti sọ pé ọmọ dáadáa ni, ẹni tó máa bímọ, because àwọn fẹ́ bí ọmọ, àwọn fẹ́ bí àwọn ọmọ, àwọn fẹ́ ṣe life àwọn. Ó sọ story wọn fún mi. Kí ni mo fẹ́ mú yọ? Ṣé irú Dami yìí, ẹ máa gbọ́ o, from irú lifestyle that you have seen on this Dami now, kí irú Dami yìí wà available, ṣé ẹ rò pé mo máa recommend ẹ fún ẹni tá à ń sọ yìí? No, because number one, ó fẹ́ Portable, ó ti rí pé Portable ó níyàwó, kò serious pẹ̀lú ẹ̀ or something, ó serious, ó like ẹ, ó fẹ́ kó bímọ, ó fẹ́ sọ ẹ́ di third wife, fourth wife, fifth wife, whatever position tó fẹ́ fún ẹ. O ò dẹ̀ fẹ́, o ò dẹ̀ ready, instead kó filẹ̀, kó lọ fèsì life ẹ, bóyá shop ẹ ló fẹ́ máa ṣe, àbí kó lọ learn skill. Because I heard when they were raising money for her, she said she wants to open shop. Something inside me now told me pé you want to open shop based on what? Ṣé o fẹ́ máa ta ọtí ni, àbò fẹ́ máa ṣe kọ́nà, àbò fẹ́ máa ṣe kí ni skills ẹ, kí ló kà, kí ni o fẹ́ bring out tó fẹ́ fi owó tó bá raise fún ẹ, kí ló fẹ́ fi ṣe? Do you have anything láti lè fi bẹ̀rẹ̀, as in not money now, kí ló kọ́ tó fẹ́ fi bẹ̀rẹ̀ ṣẹ́, tó fẹ́ fi earn money fún ẹ? It's not about òbímọ rí sìn, that one ó ti ṣẹlẹ̀ nìyẹn. Way forward now, ó wá tún wá ń deal pẹ̀lú ẹni tí ò serious as ọmọkùnrin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá bímọ nísìn, ẹ jọ̀ọ́, ṣé ẹ kì í ṣe pé wọ́n fi ṣe pé o, ṣé ìyí tó ṣẹlẹ̀ níta Aláàfin ò tún ní ṣẹlẹ̀ ní eléyìí ni? Nǹkan tó bí ẹnu ní ọ̀dọ̀ Aláàfin ni pé obìnrin pọ̀ jù, obìnrin tó tún mú wá sí palace, ó tún fẹ́ so Portable tó jẹ́ pé ó sì lọ fi Fanta, ó lọ sí ọ̀dọ̀ àwọn olúwẹ̀rí tó omi tó dọ̀tí, mi ò mọ̀ bóyá olúwẹ̀rí clean wà o. Ó lọ síbẹ̀ lọ, ó fi Fanta báyìí, ó fi wẹ̀, ó tún mú, ó tún tú sí wọn níbẹ̀, ó tún fi ṣàn díẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Àwọn olúwẹ̀rí wá ní kí gbogbo àwọn obìnrin tó bá fàyà àtàwọn tó gbogbo wọn kó máa tẹ̀lé, torí tóbìnrin bá ti yọnu síyàn, ayé yọnu síyàn nìyẹn. Ìwọ ló máa kọ́kọ́ padà Dami. Ìwọ ni kinní yẹn jẹ lórí owó táṣẹ́rẹ́ ń ṣọpẹ́ tí bọ̀bọ́ yẹn ní. That is the problem. Ó lọ báyìí, ó lọ fi Fanta báyìí, ó lọ fi appease àwọn olúwẹ̀rí ń pa, ó tutọ́ sí gbogbo ẹ̀, ó ṣọ̀dí, ó ṣọkọ yọyọ báyìí, ló ṣe báyìí, ló fọ́ orí ẹ̀ gbogbo ẹ̀, ló fọ́ àwọn yẹn. Àwọn yẹn mu Fanta báyìí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ lazy, tẹ́ wà láyé, tẹ́ ẹ̀ fẹ́ ṣiṣẹ́, tẹ́ ẹ̀ fẹ́ padà sí school, tẹ́ ẹ̀ fẹ́ lọ kọ́ṣẹ́ ọwọ́, tẹ́ ẹ̀ fẹ́ make use of ayé yín, gbogbo yín báyìí ní Portable máa fẹ́. Torí bẹ́ẹ̀, ibi tẹ́ ti wá, wọ́n ti lọ appease olúwẹ̀rí. Olúwẹ̀rí dẹ̀ máa surrender àwọn ọmọ ẹ̀ tó bá ti rí pé wò ready láti fi gbogbo skills ọwọ́ wọn kí wọ́n fi wá iṣẹ́, kó fi ṣe iṣẹ́. Wọ́n ní iṣẹ́ ni ògùn ìṣẹ́. Ọlọ́run dẹ̀ tún kọ́ pé "I will only bless the work of your hand." Kò sọ pé tó bá ṣaṣẹ́wó òun á bless you. Wàláhì, ìyẹn ò ṣe work of your hand o. Olóṣó nìyẹn o. You understand? Who will pay for her school? Who will pay for her school? Portable will never. No, you are not getting it right. Let me tell you one thing. How much is school? It's not everybody that wants to go back to university. Ola went to university. Not only her amongst the queens. I'm not insisting that people must go to university. It is not everybody that is interested in education. It's good. I advise people. Tí brain never do it. There are many ways to educate and empower yourself. Lately, I will just mention it in passing by. There was somebody, I and this person, Uncle Akin, we both gave her 200, 100,000 for me, 100,000 for Uncle Akin, just lately. And I told her, I said this morning, you said you are going to school. How far will 200,000 get you? Go and learn skills. Go and learn skills. I'm not saying don't go for education as you so wish, but I would advise you so that there will be quick. This morning, go and invest it to learn one skill weekend. Go and learn. And she chose to go to Sheun. I wish Sheun is here. Oluwa Sheun Badiru. Sheun is into spa. She does acne cream, body repair cream. She doesn't do bleaching cream. Oh, she just does acne, but a spa. And she has opened, God has blessed her, she has opened a shop with it and everything. And she said she went to Sheun by herself, just on this social media. Timothy saw it náà ni. Ó connect ara ẹ̀ mọ́ Sheun. I don't know how they did. Ọlọ́run dẹ̀ rí pé mi ò mọ̀ how. It's just when I'm just talking about Sheun, about nǹkan tó ń ṣe, ó dẹ̀ connect ara. I think I made mention one time that some of you, I gave money that you should go and learn, five of them. Go and learn skills from Sheun if you are interested in. Ẹ lọ, ẹ forúkọ sílẹ̀, ẹ gbowó, ẹ sá lọ. Ẹ lọ. Sheun then called me and told me, ah, Lagbada is interested in this thing. And that because she knows that this Lagbada doesn't have owó bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ẹlẹ́dàá, Sheun told me, ó ní, "Ma, I am going to teach her for free." Ah, mo wish pé Sheun wà níbí báyìí. "Ma, I am going to teach her for money." Sheun, what did you say? Only I'm going to teach her for free, ma. She just started this new year. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ojú December sí January lọ. Ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn. Òun náà máa dá lára tiẹ̀. Because Sheun said that, I quickly told somebody, Mr. King and myself, we sat down and deliberated and said, okay, for this reason, we will help her and be giving her transport money monthly. That is the girl, so that she can make sure she's going, because she's living far from Sheun. And also, ìwọ̀nba tó ń ṣọra ń ṣe yẹn, owó ní school gbogbo ẹ̀. We just thought of it to make her life good. In few months time now, if she now starts to redi kiri, tó ń lọ tiẹ̀, tó ń ṣe tẹ́tẹ́, tó rọra ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, tó ń ṣe tiẹ̀ lọ, you will not know the sacrifice, you will not know what she's been through. I'm just saying, that money, Sheun will probably have taken maybe 200,000 or 100,000. Èló nìyẹn fún Dami. And even if she doesn't even take 200,000 from, go to people like Sheun that are probably too high, bóyá kò too high to. I saw what is this lady tó ń ṣe cream yìí náà ní Sùúrùlérè. I saw her when Portable jilted her. Ṣebí mo rí ń bẹ̀ tí owó lady yẹn ní kó wá ṣe spa. Why tí ṣé kò lè ṣe sọ fún lady yẹn pé ṣé kóun kọ́ṣẹ́, òun fẹ́ kọ́ṣẹ́ láti mọ cream ṣe àbí láti mọ kóun kọ́ṣẹ́ kó jọ. Why tí o ṣe lè sọ fún? I forgotten her name now. You understand? Do you know the lady I'm talking about? Farida. Ah, Ṣeun o, how are you, my darling? Ah, ọ̀rẹ́ ni mo sọ etí àmàjá sí nǹkan. Etí àmà bó ṣe sọ̀rọ̀ ẹ̀ tán ni, bó kàn ṣe sọ̀rọ̀ ẹ̀ tán ni, mo ń forúkọ ẹ̀ ṣe example kankan ni. Just talking about how, instead of going back to Portable, Farida, I saw her when all this her case and this, Farida took out, I saw her now, tí Farida lọ gbé tó jẹ rice, tó ń fẹnu ṣàlàyé, tóun ṣe jẹ rice, tóun jẹ Maltina ń bẹ àbí mu Maltina, tí wọ́n ṣe spa fún, tí wọ́n ṣe pedicure, manicure. Ibẹ̀ náà ló máa ti láhùn, bóyá àwọn dẹ̀ ló ń pè pé everybody will just be advising you, no helper. People can't help you like that. Heaven help those who help themselves. Àwọn tí wọ́n rí yẹn, àwọn Farida, gbogbo àwọn Ṣeun yìí, gbogbo wọn, Ibì kan ni wọ́n ti bẹ̀rẹ̀. Táyé pé àwọn náà gbé man must do it fún Farida should be able to sit down and tell you her own story nílẹ̀ lẹ́ẹ̀bí by just last year. Aṣáàrí nǹkan tó ṣẹlẹ̀ sí Farida tí Ọlọ́run tó lọ tí wọ́n fi sọ́lé Olúwẹ̀rí. Ó ṣáà ní ìrònú tó ròròrò tó fi wò pé àfi kóun lọ jábọ́ sínú ṣáláńgá àbí inú omi third main. Ọlọ́run ló pè padà pé kò ṣe. Tó bá yẹ kó ti ṣe ni, ṣé òun gan, ìwọ gan máa rí láyé láti máa sọ fún ẹ pé kó wá jẹ mọ̀tínà àbí mu mọ̀tínà ní ṣọ́ọ̀pù òun ni? Ṣe bóun náà ló ti wá ṣèṣílé? Ṣóun náà mọ̀ pé Ọlọ́run ní packaging púpọ̀ tó tún better ju gbogbo nǹkan tóun ó kàn máa ti pa ara ẹ̀ dànù for no reason. That's why ọkùnrin kọ́ ni the ultimate. If you put your life on a man and say pé irú dami láti kékeré ẹ̀ ń sìn tó ti wò pé everybody's advising, people will advise you. Yes, people will advise you. Does not mean they will be the one to help you. And it is not compulsory that it is the public that you will come to and they will help you. Sometimes they will just give you support. Ìwọ ló máa jókòó tó máa sùn kàkà tó máa rò pé way forward, kí ni kí n ṣe? Ení tere, èjì tere, ó níbi tó ń tere sí. But mi ò, tí ó bá bí mi o, I knew pé ó máa padà because you are lazy. Ẹ ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ̀yin Gen Z tẹ́ ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ṣe, ẹ ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ like orúkọ celebrity kó máa ní ẹ aya aya bàbá zẹ ó ẹ bàbá zẹ kí bàbá Portable máa kìyìn gbogbo kinní yẹn. Tó bá ti yá sí, tí Portable bá ti gbọ́ ọmọ kan méjì lára ẹ̀, ó máa zẹ̀ náà ni. Wà láìtàláì, ó máa lélẹ̀ bí. If I were you, màá fi bóyá torí ó tún rí tó lọ ń ṣe Àṣàbí Simple tó ń ṣe pẹ̀lú Àṣàbí Simple. Ẹ gbogbo yín torí yóò bá correct. Mama Zeh wà smarter than ju gbogbo yín lọ. Ẹ lọ wo Mama Zeh bó ṣe jẹ́ pé ó wà nú mọ́tò, wọ́n ń gbé kiri yẹn. Ṣọ́ọ̀pù Mama Zeh gan kékeré báyìí, kúkúlú báyìí ni. Tí Portable bá fẹ́ sọ, ó máa ní mansion ní ṣọ́ọ̀pù yẹn. Ẹ jẹ́ kí orí yín pé ìyàwó lé gan ò tí ì chop bẹ̀lẹ̀ fún ẹ̀yin tẹ́ wàá ń ta ẹ̀ ń sọ WhatsApp. Kò ní ìdí tó bá pé o gbọ́n ni kò yẹ kó padà, but laziness ló jẹ́ kó fẹ́ padà sọ́dọ̀ bàbá, sọ́dọ̀ Portable. If Portable má bù mí, mo kàn advice ẹ̀ ní omi ní kó má padà, ìyẹn ọkàn mi. But pípadà ẹ, ó kàn ń lọ fira ìjìyà ni. Go and learn something that will give you a better. Ibẹ̀ ni ọkùnrin gidi, ọkùnrin tó ń báyàn kalẹ̀, ọkùnrin tó irú máà tó bá mi sọ yẹn, máa yẹn sọ, ó ní kó wọn tiẹ̀ máa ẹni yẹn bímọ rí náà, ẹni tó níwà, tó ní tó dẹ̀ ní nǹkan tó ń ṣe, tó mọ nǹkan tó fẹ́ fún life ẹ̀. And many men are like that. Àwọn ọkùnrin tí ò ní kí ẹ̀ bóyá o ní ẹni tí tó kàn fẹ́ kó jẹ ìyàwó lé, kó jókòó. Ìwọ tó yẹ pé o kàn ń ṣe tiẹ̀ ni, bóyá o fẹ́ ṣe influencer ni, ó ń bínú. Ibi tíjà yín ti bẹ̀rẹ̀ nìyẹn. Òun polówó nǹkan, ó bínú pé ó ṣe máa ó ṣe gbójú ẹ̀ jáde lórí TikTok. Irú ọkùnrin yẹn ló wá fẹ́ fẹ́ tó ti mọ̀ pé ó fẹ́ jẹ́ influencer, kò dẹ̀ gbà. Ìjọ tí Màmá Zẹ̀ náà jáde, tóun náà ń ṣó kọ́lọ̀ lórí ké, ó ṣépè fún Màmá Zẹ̀ ni. Ìgbà tí gbogbo yín ti mọ̀ pé ó fẹ́ fi yín ṣe furniture sílé ní kékẹ́kọ̀ọ́ dé housewife, kóun máa kà yín jọ síbẹ̀, ká wá rent size kólé flat kan fún yín, ẹ wá kó gbé yín síbẹ̀, ẹ wá máa wọ̀ kádà kiri. Then you are not ambitious. O prefer èèyàn ní àwọn hundreds, one advice, zero helper. What do you want people to do? Àwọn èèyàn tó advice ẹ gan, àwọn gan need help. Olúkálùkù àbí tiẹ̀ lára ni. Everybody ń wá báwọn náà ṣe máa ṣoríire ni. Everybody náà ń wá nǹkan ṣe lẹ́ni tó bá because tí mo kàn rí inú ẹ̀yin obìnrin tẹ́ wà ní Nàìjíríà, béèyàn fún yín ní ₦5,000, ₦2,000 gan, ẹ̀ appreciate ẹ̀ gan, ẹ̀ rò pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ owó sápò wọn ni. Tó bá tiẹ̀ pé wọ́n ló ń ṣiṣẹ́ tó ń náwó ẹ̀ fúnra ẹ̀, kò ní dùn ẹ̀, wá máa pẹ́ ṣe bára ẹ ló ná sí. Ẹni tó ń ṣiṣẹ́ tó bá fún yín lówó, obìnrin sóbìnrin bá fún ẹ lówó, ó yẹ kó máa dúpẹ́ ni, because really really láyé tá a wà sí ibo ni wọ́n ti rí tóbìnrin tó fún yàn lówó? Ẹni ẹ̀ńdẹ́ẹ̀dẹ́ pa zero kìíní kan, ó kọ́ sórí kìíní ẹ̀, wàá rò pé ìmí wà. Àwọn èèyàn sọ pé wọ́n raise owó fún ẹjọ́ ẹ̀ tó wọ 1 million o. Wọ́n ti try. Ìwọ fúnra ilẹ̀ ló máa lọ wá inú 1 million yẹn. Ah, jẹ́ kí sáré fi eléyìí kí n kó fún, bóyá mo máa lọ kọ́ṣẹ́ kíára ni.
Ọmọ tó bá nípò sáré, o lọ fi ń gba shop, nǹkan tó máa kó sínú shop ńkọ́? Owó ni. Nǹkan tó máa kó sínú shop, owó ni. Wàá kọ́kọ́ lọ empower ara ẹ̀, ọkọ lọ́kọ́ bó ṣe ń ṣe make up. Kò sí nǹkan tó wà bẹ́ẹ̀. Ọmọ tó máa ń ṣerun mi ní Èkó, oníṣerun mi, ṣe make up mi àti gèlè mi lẹ́kọ̀ọ́ ní, go and ask for aṣọ ẹyọ kan ṣo, iye tó ń charge. Wàláì, mi ò fi fọ́ fún pókọ̀ máa make up fún ẹ. Ìwọ kọ́ ló ní nǹkan o. Èèyàn kan sì, sister in law mi kan sì message mi lénìí pé ẹ nọ́mbà ọmọ tí mo lọ fóun yìí, òun ò understand o, pé bóyá tó charge, pé àwọn fẹ́ kí n wá cheaper one. Wàláì, mi ò ní cheaper one, òun ni mo máa ń lò. Ó máa gbé photographer ẹ̀dá, òun ni photographer, òun ló máa make up, òun ló máa wé gèlè. Gbà mí tó bá fẹ́ style tó jẹ́ pé very complicated, ló máa mú àyà onígèlè á ti pẹ́ nìyẹn kó wá. Then tó bá fẹ́ fix irun, ó máa pèèyàn kó wá fix irun ẹ̀, because òun ò kì í fix irun, ẹni yẹn ló máa fix irun ẹ̀. Go and ask Demi Williams ni. Ṣèbó kọ́ ni? Ṣó gbé wá látọ̀run ni? Ṣèbó kọ́ ni? Ó kọ́ ni. Tá bá ní ká fọmọwé, máa pàkan fún kan ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́mọ bọ́. Gbogbo nǹkan ní èmi yìí o, àṣẹ obìnrin fẹ́. Mo ò gbà tí kí obìnrin fi believe pé beauty òun ló lè pawó fóun. Wàláì tàláì, ó máa fail wò, á fail wò fully. Ìbẹ̀rẹ̀ máa ń dùn because fine, but tó bá yá, tẹ́wà yẹn bá ń lọ ńkọ́, kí ló fẹ́ fall back on? So èmi o, as a woman o, o ti kọ́kọ́ fẹ́ bàbá tó dàgbà, kọ́lọ́n túbọ̀ fẹ̀rùn máa kẹ́ wọn. Gbogbo nǹkan tí wọ́n fi ń lẹ̀, tómi àti tómi, kọ́lọ́n máa bá wọn wò wọ́n. O ti kọ́kọ́, o kọ́kọ́ ti rìnrìn yẹn, ó ti wọ́ná. Tí wọ́n bá dẹ̀ ti ṣe mistake lẹ́ẹ̀kan, kò tún gbọ́dọ̀ iná ìṣìṣẹ́ jóyàn lẹ́ẹ̀mejì. Ìyẹn á tún wá tún ro ara ẹ̀ wá padà sínú ìgò tó ń jẹ́ jìn. Ìyẹn á wá tún ro ara ẹ̀ rò. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, á ti rìnrìn tí ò tó fit èèyàn rí, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ń kọ story èèyàn again, èèyàn tún gbogbo ẹ̀, èèyàn tún dàrú pé ok, Ọlọ́run ọba, tí n bá rìn báyìí kọ́, ṣó máa tẹ́, ṣó máa bá mi wà pẹ̀lú ẹ̀? Ọlọ́run máa ń wà pẹ̀lú gbogbo wa ni. Bọ̀ pé kó wá tún wá rí irú àwọn Portable yẹn ló tún wá lọ fẹ́ again after tí bàbá wa láàfin, o ti bọ́ bẹ́ẹ̀, o tún wá fẹ́rù Portable yẹn. Ah, oh, ready láti learn. Wàláì tàláì, small liar sí. The only person tó ṣe dáadáa nu gbogbo yín tó fẹ́ Portable ni Màmá Zẹ, torí Màmá Zẹ ti wà ń bẹ̀ nígbà tí Portable ò jẹ́ nǹkan kan. Gbogbo ẹ̀yin tó kù tí Portable ń fẹ́ ń sìn, Portable bí lipo owó òun lẹ̀ wá fún, sọ ẹ̀ ń lọ jẹ̀yà ni. Wàláì, tó bá pé o gbọ́ ni, bó ṣe ti lọ yẹn ni kò lọ, because eléyìí tó ń padà ẹ̀, mi ò ní wá surprise tó o bá lóyún. Beating tí Portable máa fún ẹ, gbogbo wa la máa dá sí i. Mi ò bá yín ṣe pé o, mo kàn ń sọ tèmi fún ọ̀rọ̀ ìṣítí ni o. Ó dàárọ̀, ẹjọ́ nítorí ọlọ́dẹ ìrora lọ sùn. Ẹ má send fídíò mi sí Portable torí kò ní respect o. Ó lè rẹ̀ sí bú àǹtí tó ní kí àǹtí wo ni ò lọ́kọ̀ Portable wo wá. Má bú mi o, bí mo ṣe wà yìí, inú ọdún yìí tí bó tiẹ̀ ṣe wà yẹn, mo lè bí ẹ lọ́mọ torí ò ní respect. Inú ọdún yìí, 25 years, àwa máa ń encourage marriage ni. Bó ṣe wà yẹn, o kò sówó lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi ṣe ìyàwó púpọ̀. Màmá Zẹ̀, jókòó ti Màmá Zẹ̀. Gbogbo jákájáká tó ń ṣe kò wọ́ tẹ̀. Àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn tó ju ẹ lọ àtàwọn ké òbí, gbogbo wọn ṣe ra ń live life wọn decent decent, wọ́n kàn ṣe yàyàyà yo yàyàyà káàkiri ni. O ò ní wẹ̀, ò ní fọyín, ò ra vitamin E, gbogbo tattoo ẹ ló ṣe jagajaga mọ́ ẹ lórí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ ti sú wa. Mo like ẹ, lọ wẹ̀, lọ sí kinní, kó gẹrun ẹ, kó neat, kó tiẹ̀ clean up, kó fi lip balm sẹ́nu ẹ, máa fọyín. Ẹ ti sú mi. Ọ̀rẹ́ ti sú mi. Portable, aláìtàláì, o ò ní wẹ̀, gbogbo tattoo ẹ, gbogbo èèyàn ṣe tattoo wo ọmọ Àṣàkẹ́ yẹn ṣe tẹ̀, ó lè máa bu, èmi ò bá wọn bú o.
Èmi ò dá sí nǹkan tí kò nǹkan tó wùn ló ṣe. Ọmọ mi Davido náà ṣe tattoo, gbogbo wọn ó clean, gbogbo wọn fi vitamin E sí, wọ́n wẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ní thin up, ìwọ ṣe tiẹ̀, gbogbo ẹ̀ ṣe ló dàbí pé kòkòrò ń rìn lára ẹ̀ níbẹ̀ ni. O tún ṣe omi tó ń ṣàn lọ, omi ọ̀sà àbí omi kinní kan, o gbé Fanta, òun mú, o dọ̀tí, ó fọ ṣọ̀dí, ó ṣe gbogbo, ó tún gbé. Ah, table is very dirty boy. Eh? Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń fẹ́, gbogbo àwọn ọmọ ẹ̀ ló fà ju wọn ló kùn sílẹ̀ jọ nítorí Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀ jẹ́ kí wọ́n fọ́kọ gidi. Ọ̀rọ̀ Portable ti sú mi. Èmi like ẹ̀, mi like Portable, mi ní parọ́, torí mo ti mọ̀ pé ó ní challenges. But ẹ fi òun àti màmá zẹ̀ sílẹ̀, ẹ̀yin tó kọ́ ẹ lọ́ọ́ wá kọ yín síwájú, ẹ lọ́ọ́ wáṣẹ́ ṣe. Èèlò ni Portable fẹ́ fún yín? Èèlò? Ẹ́ èèlò ni Portable fẹ́ fún yín? Ẹ lọ wáṣẹ́, ẹ lọ kàwé, ẹ lọ kọ́ skill, ẹ lọ tẹpá mọ́ṣẹ́ tẹ bá mọ̀, kẹ lọ wá nǹkan ṣe, ẹ lọ wọ́kùnrin míì, ọkùnrin tó tẹ́kìní. Ẹ fi ìyá zẹ̀ pẹ̀lú Portable sílẹ̀. Ẹ jẹ́ kí ìyá zẹ̀ gan, ìyá zẹ̀ bó ṣe wà yẹn kò ìgbádùn Portable, kò ìgbádùn Portable. Èèlò nìkan Portable tẹ́ pé bó ṣe wà yẹn, obìnrin owó tó bá fóbìnrin lówó, ilé ló máa ń gbà, tó bá ti gbalé àfọ́níṣẹ́ fún wọn, kò ń fún wọn lówó gidi. Portable tí ò lè ra mọ́tò fòbí yẹn, Portable tó jẹ́ pé kò wá òkè, kò ní wẹ̀, kò ń wẹ̀ ní ìmọ̀ bẹ́ ṣe ń kiss Portable. Ẹ́ má ṣe o, má ṣe o, má ṣe o. Ẹ wo, ẹ ṣáà fi ìyá zẹ pẹ̀lú Portable tẹ. Ìyá zẹ yẹn gan try. Ah, ọmọ yẹn try, ó dẹ̀ fine, ó fine. Ah, very pretty girl. Ah, mi mọ ibi tí Portable ti rí ìyá zẹ. Even Dami náà fine, ká má parọ́. Àṣàbí Simple náà fine, bọ́ gbogbo wọn yẹn kó lọ wá kọ mi nítọ́ yẹn. Má bú mi o, torí ẹ̀yin ọmọ tẹ́ wà ń ta sí ẹ ní respect kọ́kọ́ ní ọtí wọ́n ń pín respect, gbogbo yín ẹ ti sá wá sáyé, ẹ dúró gba respect kan. Ìyá zẹ̀ ní kẹ́ fi Portable lẹ̀ fún òun, ló mọ nǹkan ẹ̀ handle, kó lọ́ má dì pẹ̀lú ẹ. Portable máa wẹ̀, máa wẹ̀ bó ṣe wà á sìn, lọ síbì kan kí wọ́n bá ẹ ṣe spa, kó gbé ẹ sínú kinní spa yẹn, kó kọ́kọ́ heat gbogbo kúrúnà ara ẹ kúrò nà, kó wẹ̀, kí wọ́n fọ body ẹ, fọ gbogbo ara ẹ, kó wá bẹ̀rẹ̀ sí lo vitamin E cream ó lotion, kó máa lò ó kí gbogbo irun orí ẹ yẹn tó bá lè fa kúrò. Aláì, ó ti dọ̀tí jù Portable. Láì, ọ̀rọ̀ Portable ti sú mi. Bí mo ṣe like ẹ̀tọ́ àánú ẹ̀ máa ṣe mí. Ó ní òun ò níyà, tí kékeré níyà òun ti lọ sí ibi tágbà ń lọ, tá a pé màmá ẹ̀ kí n kékeré ni ẹ bó bàbá ẹ̀ wà láyé. Daddy ẹ jọ̀ọ́, ẹ ṣé yín máa wò ní bàbá yẹn gan náà gbà mí àwọṣọ bíi Portable, gbogbo àwọn máa ṣe kinní bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣe gbogbo wa dáadáa. It is well. Ó dàárọ̀, my people. I love you all. Ló mo kàn ní mo ní 10 minutes máa fi sọ̀rọ̀ bí mo ṣe jókòó mi hours nìyẹn. Ọlọ́run máa ṣọ́ wa, ẹ máa bá wa kí Dami o. Dami, mi ní parọ́ fún ẹ. This thing you have done, you are going to, Ọlọ́run ò ní jẹ́ kó regret ẹ̀. Má jẹ́ kí n sọ̀rọ̀ òdì. But I knew it's not possible for you to, but jokes aside, gbogbo ẹ Portable lọ ṣègùn, ìwọ gangan ló mọ nǹkan tó fẹ́. Obìnrin bá ti ń di pé ẹ update tó ti ẹ̀kọ́ yẹn ó bù ẹ́ kù, ó ń sọ pé kinní kan ẹ̀pà zero ẹ̀pà kinní kan. So kí ló expect àwọn tó advice ẹ̀? Àwọn ló rán ẹ iṣẹ́ ni? Ṣé àwọn ló yẹ kó, àwọn ló rán ẹ iṣẹ́ ni? Àbó mọ̀ pé everybody ṣe jámájámá ni? Everybody ṣe jámájámá ni. Ṣáwọn ló rán ẹ iṣẹ́ ni? Àwọn tí ẹ̀ ráwọn èèyàn advice ẹ̀, wọ́n yìí love ẹ ni. Àwọn kan máa máa wọ ẹ ni pé kí ló kàn àwọn, ayé ò bá bàjẹ́. A kàn máa wọ pé kí ló kàn àwọn, a kàn máa fi ẹ́ ṣe story that touch the heart ni. A kàn máa fi ẹ́ ṣe motivational talk ni. Ní kí ni wọ́n sọ pé kíní kan helper, ṣé helper by force ni àyè? Ṣé títí orí social media ló tún máa wá tó àwọn èèyàn tó súnmọ́ ẹ, tó mú ẹ bá rí i pé Òwò náà o ò bá Portable o kàn face iṣẹ́ ẹ, face ọmọ ẹ, àbí lọ kọ́ nǹkan kan. Wọ́n á rí báwọn èèyàn kankan máa wò pé ẹ̀hẹ́, o ti serious nsìn. Á help ẹ now. Irú obìnrin Farida yẹn tí mo rí ẹ tó lọ jẹ rice, irújọ́ yẹn ó máa ti sọ fún pé rice kan ní tó ń ṣe àbí pọ̀ntì náà. Nǹkan tó ṣe ń bìbà kó kọ́ ẹ, o kàn fẹ́ kọ́ bó ṣe ń ṣe kiri, kó ṣiṣẹ́ ń bẹ̀ for some time, kó ṣiṣẹ́ ń bẹ̀, kó lẹ́ẹ̀ni kinní yẹn, ó tó mọ nǹkan tó ṣẹlẹ̀ with your skin, ó máa di big time náà. Òun náà máa fún ẹ ní freedom. Tó bá dẹ̀ fún ẹ ní freedom kíákíá, ìwọ náà máa fi style sọ pé how many years ni wàá ti mọ̀, wàá náà dẹ̀ move on. Bó ṣe ń ṣe nìyẹn. Kò lẹ́ẹ̀ni kankan lè lọ lẹ́ẹ̀ni kan náà, learn eyelash, learn makeup. Ah, ó ṣe fine yẹn pẹ̀lú skin tọ́lọ́run rọra fún ẹ yẹn náà tó dẹ̀ ṣe young. Sky is not your limit. Ẹ̀wọ̀n àwọn ọkùnrin bíi Portable, àwọn kan máa pa kádàrá yín dání kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn 4 years to come, ó ní rí beauty, ó máa kì í ṣèpè obìnrin ilé obìnrin ò kí ń pẹ́ ṣú. Ó flower lobìnrin, flower bá ṣe wà yẹn, tó bá ti di pé èèyàn kéré báyìí, bó ṣe wà yẹn, á ṣe máa ṣe yọ̀lọ̀ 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 yọ̀lọ̀. Tó bá máa wọ 30 something, 34, ìwọ gan máa wò pé ṣé wò fọ́tò ẹ̀ máa wá dàbí pé àbí owó díẹ̀ gbé lọ ni. Kò sí ní kò sí bó ṣe fine tó, flower yẹn máa bẹ̀ sí fade, gbogbo ọyàn, everything, gbogbo díẹ̀ tó set sí á bẹ̀ sí dẹnu sílẹ̀ bíi ti pakasut ni. Ní kíni ẹwà obìnrin kò kí ń wílẹ̀, obìnrin kì í pẹ́ ṣú. Make hay while the sun shine. Make haste. Gbàgbé gbogbo àwọn Portable yìí, àwọn eléyìí ò lè mú ẹ délẹ̀ lérí. Gbà tí mo ṣe sọ fún ẹ, àgbàlagbà obìnrin ló ń bá ẹ sọ̀rọ̀ yìí, ò lè mú ẹ dé anywhere. Tó bá fẹ́ make it in life, start now, okay? Ó dàárọ̀, àsùnjí o. Ọ̀rọ̀ àbọ̀ là ń sọ fọ́mọbìnrin àbí ọmọ kékeré àbí bá lẹ ṣe ń sẹ́ bá mi parí òwe ẹ tó pé òwe mi ò mọ̀wé pa o. Yorùbá mi gan poor, but mo ń try. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú á di big time ọ̀rọ̀ ni. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ lẹ́yìn lọ́tún gbọ́. Àwọn tó like ẹ, tó bá send ẹsẹ̀, kó jókòó kó gbọ́. Mi ò, for me, I don't support you going back to Portable, but I knew it that you are coming back to Portable because you are lazy. Yeah, you can't see the future. Ìsín ni gbogbo ló ń wò ó rọ̀la ọ̀la yẹn. If you ask me, I will advise you. It's better you wait for the right man to come. Kò fi eléyìí kò fi ṣe close chapter, but kì í ṣe pé mo fi ṣépè fún ẹ, mo mọ̀ pé ó hard fún ẹ láti gbọ́ torí ọ̀rọ̀ ẹ̀yin ọmọ ọ̀sìn làwọn ẹ̀bẹ̀lẹ̀ fèsì ni gbogbo yín. Ẹ kì í fi orí yín báyìí kẹ́ fi sọ fún bẹ̀lẹ̀ yín pé ó yá, I have the power to command you, ó yá, look this way. Yá ní sùúrù, sùúrù lérè. Ọlọ́run ṣògo gbogbo àwọn eléyìí tẹ̀sán, Ọlọ́run ṣògo tó make sense. It is well o. Ó dàárọ̀ àsùnjí o. Ó dàárọ̀, good night everybody. Mi ò rí comment àkọ́dá sọ̀rọ̀, mo dá sọ èmi dá dára mi lóhùn, mo dá advice ara mi, mo dá sọ fún ara mi pé mo dá talk. No comment like this, nobody to.